Ìrìnàjò ayé lọ.
Ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ ìlọ ṣayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ ṣayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi rere.
Ìfẹ́ nìkan lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí ogun kò máa dúró o. Èmi tó fi jọba lórí ìyọkó yọkọ pẹ̀lú pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìí òkun kò máa dúró. Èmi tó fi jọba lórí ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ sí ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi dire.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ sí ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi dire.
Kábíyèsí o.
Ó ṣé o.
Kábíyèsí o.
Ó ṣé o.
Ọba Ọlọ́run ẹ máa ṣe o.
Ó ṣé o.
Ọba Ọlọ́run ẹ máa ṣe o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Olúwa ó dára. Yéyé ó dára. Olúwa ó dára. Yéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára. Yéyé ó dára.
Olúwa ó dára. Yéyé ó dára. Olúwa ó dára. Yéyé ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára. Yéyé ó dára.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ẹ wá wò ó,
Ẹ wá wò ó,
ẹ wá wò ó,
ẹ wá wò ó, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Venez voir o,
Venez voir,
venez voir o,
venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o,
Bàbá mímọ́, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o. Sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àrà rere tó ń fa ayé mi dá lójoojúmọ́ ní ọ̀tun ní ọ̀tun, fún gbogbo àrà rere tó ń fa ayé mi dá lójoojúmọ́ ní ọ̀tun ní ọ̀tun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà, mo sọ wípé o ṣé fún gbogbo àrà rere ayọ̀ yìí tó ń fa ayé mi dá nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tun ọ̀tun ọ̀tun. Bàbá, mo yìn ọ́ lógo, Ẹlẹ́dàá, mo yìn ọ́ lógo, àtọ́bí jù, mo gbé orúkọ rẹ ga, mo fi àtọ́pẹ́ fún orúkọ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi àní èmi ni mo ṣe bẹ̀rù, mo mọ rírì rẹ, mo mọ rírì tuntun rẹ àtàgbára rẹ lórí ayé mi, àní fún gbogbo àrà rere ayọ̀ èyí tí ò ń fa ayé mi dá lójoojúmọ́, àní ní ọ̀tun ọ̀tun ọ̀tun, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrè lóòrè, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo ìṣẹ́gun. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Àtòbí jù, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ni ògo, tìrẹ ni ìyìn. Àìsẹ́ lèmi ọmọ ìyọ́ ìjọ pé wọ́n tún fi ayé mi dára tuntun mìíràn rere ní àti àwọn ọ̀tún ní àìnídàáyé àti ní òwúrọ̀ àìní gbogbo ọjọ́ tuntun ní. Ògo ní forúkọ rẹ Bàbá, ìyìn ní forúkọ rẹ àjùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń tẹ̀síwájú nínú ìwé Rúùtù orí 1 yẹn. A bọ́ sí ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ tó parí rẹ̀, ìyẹn orí 1, ìyẹn 22. Ṣùgbọ́n nínú ìdánilẹ́kọ̀ọ́ wa, a padà sẹ́yìn díẹ̀ nínú èyí tí a ti bá bọ̀, ìyẹn 15 dé 18 yẹn. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ruth orí 1, ẹsẹ̀ 19 dé 22, 19 títí dé 19, títí dé 22. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì lọ.
Bẹ́ẹ̀ ni àwọn méjì lọ.
Títí wọ́n fi dé Bethlehem.
Títí wọ́n fi dé Bethlehem.
Ó sì ṣe tí wọ́n dé Bethlehem, gbogbo ìlú sì dìde nítorí wọn.
Ó sì ṣe tí wọ́n dé Bethlehem, Gbogbo ìlú sì dìde nítorí wọn.
Wọ́n sì wí pé, Naomi ni èyí.
Wọ́n sì wí pé, Naomi ni èyí.
Òun sì wí fún wọn pé, ẹ má pè mí ní Naomi mọ́.
Òun sì wí fún wọn pé, Ẹ má pè mí ní Naomi mọ́.
Ẹ má pè mí ní Mara.
Ẹ má pè mí ní Mara.
Nítorí Olódùmarè hùwà kíkorò sí mi gidigidi.
Nítorí Olódùmarè hùwà kíkorò sí mi gidigidi.
Mo jáde lọ ní kíkún.
Mo jáde lọ ní kíkún.
Olúwa sì tún mú mi padà bọ̀ wá ilé.
Olúwa sì tún mú mi padà bọ̀ wá sílé.
Ní òfo.
Ní òfo.
Èéha ṣe tí ẹ̀yin fi ń pè mí ní Naomi?
Èéha ṣe tí ẹ̀yin fi ń pè mí ní Naomi?
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Olódùmarè sì ti pọ́n mi lójú.
Olódùmarè sì ti pọ́n mi lójú.
Bẹ́ẹ̀ ni Naomi padà wá.
Bẹ́ẹ̀ ni Naomi padà.
Àti Ruth.
Àti Ruth.
Ará Moabu, aya ọmọ rẹ̀.
Ará Moabu, aya ọmọ rẹ̀.
Pẹ̀lú rẹ̀.
Pẹ̀lú rẹ̀.
Ẹni tí ó ti ilẹ̀ Moabu wá.
Ẹni tí ó ti ilẹ̀ Moabu wá.
Wọ́n sì wá sí Bethlehem.
Wọ́n sì wá sí Bethlehem.
Ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barle.
Ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barle.
Amen.
Amen.
Nínú àwọn ẹsẹ̀ Bíbélì, a rí kà níbi tí a gbọ́ nínú rẹ̀ wípé kí ni, nígbà tí Naomi padà wọlé bọ̀ àti Moabu bọ̀, kété tí wọ́n bí wọ́n ṣe ń wọ ilẹ̀ Jerusalem ti Juda, gbogbo èèyàn ṣe kí ni, wọ́n dìde láti pàdé rẹ̀. Wọ́n máa ń pariwo, "Naomi ti dé o, Naomi ti wọ̀lú o, Naomi ti dé o, Naomi ti wọ̀lú." Ṣùgbọ́n nǹkan kan bẹ tó bà ní lọ́kàn jẹ́ nínú rẹ̀, òun ni wípé ọ̀rọ̀ tí Naomi sọ. Ó ní, "Kí ló tẹ̀ fi ń pè mí ní Naomi? Kí wọ́n má pè òun ní Naomi mọ́." Èyí tó túmọ̀ sí wípé ìtumọ̀ Naomi ní adùn, oríire, ìgbéga, àṣeyọrí. So nígbà tí wọ́n ń pè òun ní Naomi, nígbà tó òun sì wà nínú ìbànújẹ́, ìkorò, ìnira àti ìpọ́njú àti òṣì, kí ní àǹfààní orúkọ tí wọ́n ń pè òun ní Naomi? Pé kí wọ́n má pè òun ní Naomi mọ́, ṣùgbọ́n kí wọ́n pè òun ní kíni o? Mara. Ẹ fọkàn bá Bíbélì lọ. Mara yìí tá a sì ń sọ yìí, tẹ́ bá ń gbọ́ Mara, Mara, ìkorò ní jẹ́ Mara. Naomi, adùn ní jẹ́ Naomi. Wọ́n á sọ pé adùn wọlé, ó ní no, kí wọ́n má pè òun ní adùn mọ́, ṣùgbọ́n kí wọ́n má pè òun ní ìkorò, ìyẹn Mara. Kí nìdí? Ó ní torí pé Olúwa hùwà kíkorò sí òun. Ẹ gbọ́, ṣé Olúwa hùwà kíkorò sí?
Olúwa ò hùwà kíkorò sí òun àti ọkọ àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n pinra wọn ní ọlọ́gbọ́n ju Ọlọ́run lọ. Ọlọ́run náà sì fi wọ́n sílẹ̀ láti tẹ́ ìfẹ́ ẹnu wọn lọ́rùn. Amen. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú nínú rẹ̀, mo fẹ́ ká padà sẹ́yìn díẹ̀ nínú èyí tí a ti ń bá bọ̀ láti àná. A rí i pé lánàá à ń sọ nípa pé ìpinnu Ruth nígbà tí Naomi tún rọ Ruth pé kóun náà kó tẹ̀lé kìnìún bẹ́ẹ̀ tí pé ẹ̀yà orogún rẹ̀ lọ, ìyẹn bẹ́ẹ̀ tí pé kí ni mo pòkọ rẹ̀ gan, orúkọ rẹ̀ tó ti sápá mi lórí, Orpa. A rí i pé kí ni Naomi sọ fún Ruth sọ fún Naomi wípé ṣọ́ra rẹ̀ o, ìyá kọ mi ní ọ, má jẹ́ ká jà o, má rọ̀ mí, má bẹ̀ mí, má tì mí pé kí n ṣe kan tí n fẹ́ ṣe, fi mí sílẹ̀, àní èmi o, èmi ò bá ọ lọ ní pátì kúkú. Ibi tó bá kú sí ibẹ̀ lèmi ó kú sí, ibi tó bá wọ̀ sí lèmi ó bá sùn sí lèmi ó sọ, àwọn èèyàn ní ọmọ jẹ́ ènìyàn mi, Ọlọ́run ẹ̀ ní ọmọ jẹ́ Ọlọ́run mi. Ọ̀sá ka gbogbo ẹ̀ palẹ̀ gbọ̀rọ̀rọ̀ gbọ̀gbọ̀. Nígbà tí Naomi rí báyìí, Naomi ọmọ tí yọ ṣe mọ́, ó rí wípé eléyìí ó ti pinnu rẹ̀. A rí pé tá a rí tìmọ̀ nínú rẹ̀ náà ni wípé kí ni, nígbà tá a bá ti nà tán fún ènìyàn, tá a bá ti jólótọ́ fún ènìyàn, tó tàn bá wa mú ìpinnu rẹ̀ pé àní ìtòsàfẹ́ ṣe ni, ẹ má jẹ́ ká mú ní tipa wípé kò gbọ́dọ̀ ṣe àbí dandan wípé kó ṣe. Yálà tó bá mú ìpinnu pé òun ó ṣe, tá a sì rí pé nǹkan tó fẹ́ ṣe kì í ṣe nǹkan tó burú, sọ̀rọ̀ láti ṣe, tá a ti sa gbogbo pàtàkì láti jẹ́ kó yé wípé nǹkan tó fẹ́ ṣe yìí báyìí báyìí kásá báyìí kóso báyìí ló ṣe rí ni, tó sọ pé dandan ìtọ́ sáfẹ́ ṣe kí ni, ìtọ́ òun ó ṣe nu, ẹ jẹ́ ká ṣe kí ni, ká fi lọ́rọ̀ ẹ̀ ìtọ́jú ojúṣe títí wàá ṣe kí ni o àti ṣe. Tó bá jẹ́ pé nǹkan tí a ní kó ṣe ni, tó jẹ́ pé òun ò ṣe, tó jẹ́ pé ìpinnu ẹ̀ ní wípé àná òun ò ṣe, ẹ má jẹ́ ká mú ní tipá tí kúkú láti pé kó ṣe kí ni o, kó ṣe. Nítorí pé tá a bá mú ní tipá kúkú láti ṣe àbí kọ́ mọ́ ṣe, tí nǹkan mi bá lọ tibẹ̀ jáde tí ó tó jẹ́ ìpalára fún àbí tó jẹ́ wàhálà fún ẹni tó mú ní tipá tí kúkú láti ṣe àbí kọ́ mọ́ ṣe yẹn, òun tọ́ ni yóò da ẹ̀bi rẹ̀ lé lórí. Ìyẹn jẹ́ number one. Number two, a lè wí pé kò ní fi ayọ̀ àti dúdúdùn àti gbogbo ọkàn rẹ̀ ṣe àwọn nǹkan yẹn. Ìtọ́ tó dàbí rẹ̀ ni wípé kí ni, a rí wípé kí ni, gbogbo nǹkan yẹn àti ṣe dáadáa yóò nira fún un. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ohun tó pinnu lọ́kàn rẹ̀ láti ṣe ni, a rí pé tó bá tẹ́ bá filẹ̀ pé kó lọ ṣe, yóò fi ayọ̀ àti dúdúdùn yóò fi ṣe. A rí pé tí bá ti ń dáwọ́ lé báyìí, ọwọ́ kan nìkan yẹn yóò mọ̀ sí kí ni, yóò mọ̀ so èso rere. Mo lè mú àpẹẹrẹ lára Adésínà. Ẹ jẹ́ ká wò nígbà tí Adésínà ti lọ sùkúù tó lóun ò lọ sùkúù, kí ni ṣe kí ni, mo ra súùtì fún, mo bẹ̀, ó rọ̀, mo ké pe Ọlọ́run kó sì kíni kankan kọ́sà ọdún táwọn ò kàwé mọ́. Ọdún mélòó bẹ́ẹ̀ pé ọdún 3 àbọ̀dún 4 àbọ̀dún 5 mo ṣàfihàn tù, bí mo ṣe ń tù, àwọn tíṣà náà ń tù ní sùkúù, ara bisikí fún, ara bọ̀bọ̀ fún, àníṣọ́ mo bíbí rọ̀ ni àbí àbèrè ọ̀rọ̀ ṣé tó mo bíbí rọ̀ kò ṣe kíni, olóòwò náà wọ̀ kàwé náà ni pé àná wọ̀ kàwé mọ́. Ẹ jẹ́ ká wò tẹ́lẹ̀ sí ni ó pinnu pé wọ́n kàwé, ìgbà tó lóun wọ́n kàwé yẹn, gbogbo gbogbo tó bá ti lọ sùkúù báyìí pò kínní. Èmi tí ó mójútó wèdè ní sùkúù, wọ́n tún kó kọ́kọ́rọ́ sùkúù lé lọ́wọ́, wọ́n tún fi jẹ, àbí mo fẹ́ jẹ ọ̀gá lé sùkúù, ọmọléèwé kí wọ́n fẹ́ ọmọléèwé jẹ ọ̀gá sùkúù, dàrẹ́tọ̀ àti gbogbo àwọn títà pàpàtà, wọ́n sì fi sùkúù lé lọ́wọ́. Lẹ́ni tí ò tí ì mọ̀ kí lọ́mọ̀ nípa àwọn kìíní, òun ní nígbà òun ní kọ́ńtọ́rọ̀ gbogbo sùkúù. Ṣùgbọ́n ìgbà tó ti pinnu pé òun ò lọ sùkúù mọ́, tá a ń tù, bẹ́ẹ̀ mi ṣe ń tù, àwọn títà ń tù, àwọn dàrẹ́tọ̀ náà ń tù, síbẹ̀ iṣẹ́ tó ń wọ̀ àti tó di ọdún 4, gbogbo gbà yẹn òdo ní mú wálé o. Nítorí pé kíni, ọkàn rẹ̀ kò ṣe kíni o, kò sí bẹ́ẹ̀ mọ́. Ó ti pinnu wípé àní òun ò kàwé mọ́ sí, òun fẹ́ ṣiṣẹ́ yìí. So nítorí pé àmú ti pa láti kíni, gbogbo tí ń bá dé òdo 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 bá mi bẹ kò tẹ̀ ní lọ sùkúù gan, yọ lọ dó lẹ́yìn sùkúù, yọ àmọ́ yọ kàn wé àkókò, kò ní lọ sùkúù, kò ní wálé, yọ wà dó lẹ́yìn sùkúù títí tọ́ba ìtọ́ àkókò àti wálé, àmọ́ sí kíni, yọ àmọ́ yọ àlọ́ fẹsẹ̀ kó eruku, yọ wà rí bẹ́ẹ̀ tó ṣẹ̀ ti Burkina Faso bọ̀, yọ wà dúdú, yóò pupa mọ́ra wọn bẹ́ẹ̀ ibi drapeau orange brown vert Côte d'Ivoire. Àbí mo parọ́? Amen. So kí ni dáhùn sọ fún wa pé tẹ́nìkan bá ti pinnu kankan, ẹ jẹ́ ká wò nígbà tá a sọ pé ok, kí ni tó fẹ́ ṣe, ní tó fẹ́ ṣe tá a wò ó tí ó àní àǹfààní rẹ̀, mechanic àrà yìí níbi àwọn tí gbogbo tá a rí fún mechanic wọn ò dá wa lóhùn. Ní ti kíní bẹ́ẹ̀ sí pé ps auto, ps àwọn ps ọkọ̀, àwọn náà mo ṣe kíni, wọn ò dá wọn lóhùn. So gbogbo àwọn tá a ti rí tí wọ́n tún wá dá wa lóhùn náà, ọ̀nà wọn jìn, àwọn tọ̀nà wọn jìn, òfin ò jẹ́ kí wọ́n lè ṣe kíni. Ẹnìkan tó tún fẹ́ gbà tó jẹ́ iye kíní bẹ́ẹ̀ sí pé èyí bàbá rẹ̀ kékeré náà, àwọn náà àdúgbò bíi tí wọ́n wà, àdúgbò tí ẹ pé àwọn èèyàn àwọn olófin ni wọ́n wà bẹ́ẹ̀, àwọn náà tún ṣe kíni wọn wà. Ṣùgbọ́n àtúnkọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká mọ̀ gbàdúrà, ìjọba jẹ́ ṣíṣe, Ọlọ́run yóò ṣe kíni o, yóò ṣe, yóò sì kọ́ wa. Ẹ jẹ́ ká wá wò ibi tá a bá fọkàn sí, tẹ́nì kankan nínú wọn fọkàn sí, ìbẹ̀rẹ̀ lọ́wọ́ wa lọ sí kíni lọ́dọ̀ darí ẹ̀rọ.
Àwọn pièces électroniques lọ́wọ́ kan láì ṣe wà láì ṣe dààmú. Ẹ wà tó wá sì jẹ́ wà níbẹ̀ nísìn, àgbẹ̀jọ́ àgbáriwo mọ́, àgbọ̀ pé mórí wa mọ́rùn wá sóòmù bíbí rán sóòmù kìíní kò sí bẹ́ẹ̀ mọ́. Amen. Nítorí pé ibi tọkàn rẹ̀ wà tẹ́lẹ̀ àmú ní tipa, á rí i pé òdo òdo wàhálà ẹjọ́, ṣùgbọ́n àtìgbà yẹn kò sí ẹjọ́ mọ́, nítorí pé kíni ibi tọkàn rẹ̀ wà, ibi tọkàn rẹ̀ fẹ́ lọ ló ṣe kíni o lọ́lọ́. So ẹ̀mẹ́ ìka máa mú ẹ̀ ní tipa láti ṣe ohunkóhun kan tó bá ti pinnu rẹ̀. Èyí ni Naomi ṣe, ó fi Ruth sílẹ̀. Ìtọ́ tún wá dàbí rẹ̀, ẹ jẹ́ ká wò nínú àwọn ìpinnu tí Naomi, tí Ruth ṣe, á rí i pé a rí ìbúra níbẹ̀. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká rántí kinní kan mọ́mọ́, ẹ jẹ́ kí a máa rántí eléyìí. Ọlọ́run sọ, Jésù àbí Jésù sọ wípé kíni, ìwọ má ṣe búra èyíkéyìí yòówù kó wù kó jẹ́, kó bá ṣe irun orí rẹ tàbí bàtà àti ẹbí eyín rẹ àbí ẹsẹ̀ rẹ àbí ọ̀run àbí ilẹ̀ láti ṣe búra, ṣùgbọ́n jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Yẹn pé jólóòtọ́ nínú gbogbo tí ọba ṣe, ò nídìí àti búra pẹ̀lú ẹnì kankan. Ìtọ́ tó dàbí rẹ̀, ò nídìí àti jẹ́jẹ́ tó bá ti mọ̀ pé ò lè ṣán. So ọ̀sán kan mọ́ jẹ́jẹ́ ju pé kó jẹ́jẹ́ kó mọ́ sàn lọ ní ọ̀rọ̀ Ọlọ́run wí. Ẹ jẹ́ ká wo Naomi, Ruth ó pinnu, ó wá tún búra, ó wá tún fi ìbúra kún. Nígbà tó tún wá tún fi ìbúra kún, Ọlọ́run wá tún fi ṣe ìbúra. Ó ní gbogbo tóun sọ fún Naomi yìí, tóun ó bá ṣe ọ̀kan nínú rẹ̀, kọ́lọ́n kó sì dájú òun. Ó ní lẹ́yìn ikú nìkan tó lè pín àwọn níyà, kò sí ohun kan àbí ẹnìkan tó lè pín wọn níyà. Èmi àti ẹ lónìí, ṣé àti máa ṣe ìpinnu pẹ̀lú àwọn kan tó jẹ́ pé nígbà tó bá débi kan à ń yí ìpinnu wa padà? Ṣé àti máa búra fún àwọn kan tó bá dé ìgbà tá a bá búra tán, orí irọ́ tá a bá wà ní títí, orí irọ́ láti ṣe kíni o, láti ń búra? Wo ewu púpọ̀ ló wà níbẹ̀. Ìtọ́ bá lè ṣe gẹ́gẹ́ bí àti kọ́ ẹ̀kọ́ àti kọ́ ṣáájú nínú àwọn ẹ̀kọ́ wa pé ìtọ́ bá lè ṣe mọ́sàn-án gbò lè ṣe. Ó bà ó rí wípé gbogbo àlàyé tí ìyá ọkọ rẹ̀ ṣe yẹn, ó kò dájú wípé òun lè ṣe kíni o, òun lè ṣe. So ó bẹ́tà kó wọ́n gbọ́rọ̀ sí ìyá ọkọ òun lẹ́nu láti padà ju pé kó wọ́n tẹ̀lé lọ, kó wọ́n mú bàkàbàmọ̀. Wọn Ruth òun sọ wípé ìjọba gbà ni ó ṣe kíni o, ni ó gbà, òun sì fi fún un, òun ó tẹ̀lé lọ, òun ọ̀kan tí ó ṣẹlẹ̀. Ó wá búra wípé àdìtẹ̀ òun ṣe. Àyíká bá tẹ̀síwájú, á rí wípé Ruth ó dúró lórí ọ̀rọ̀ tó sọ, ó sì mú ìpinnu. Ẹ̀yẹ́ ká wo Ópà náà, òun náà mú ìpinnu rẹ̀. Á sì rí pé nípasẹ̀ eléyìí, ẹnì kọ̀ọ̀kan wọn dalábùkún fún ní ààyè wọn, gẹ́gẹ́ bí àdúrà tí ìyá ọkọ wọn ṣe fún wọn pé kọ́lọ́n kó fún wọn ní ìsinmi. Ọlọ́run sì fún kálukú wọn ní ìsinmi ní ààyè wọn, nítorí pé kíni, wọ́n jó lóòótọ́ nípa àwọn ọ̀rọ̀ tó ti ẹnu wọn jáde, wọ́n sì ṣe gẹ́gẹ́ bí àwọn nǹkan tí wọ́n sọ. So nígbà tá a bá dé wájú, á rí ìdí tó fi yẹ ká mọ jó lóòótọ́ nínú ìpinnu wa. So tá a bá fẹ́ mọ ṣe ìbúra, tá a bá fẹ́, ẹ jẹ́ ká máa ronú nípa àwọn nǹkan tá a bá fẹ́ mọ búra lé lórí, ẹ jẹ́ ká máa ronú nípa nǹkan tá a bá fẹ́ mọ jẹ́jẹ́ lé lórí. So nǹkan tá a bá ti lè múṣẹ, ẹ̀mẹ́ ká ṣe kí ni, ká jẹ́jẹ́ nípa rẹ̀. Nítorí tẹ̀lé gbà wá nímọ̀ràn ká tẹ̀lé ọ̀rọ̀ Jésù Kristi. Ó ní ó sàn kí wọ́n, ó ní ò gbọ́dọ̀ búra, ó ní ò gbọ́dọ̀ búra. Ẹni pé mọ̀mọ́ sọ gbogbo àfẹ́nìyàn tí mo bá sọ̀rọ̀ fún ọ, tó bá ti gbà mí gbọ́, ó kù sí ọ lọ́wọ́. Ṣùgbọ́n pé kí wọ́n mọ kọ́ àmọ́ tó pé tán ta ipò òótọ́ ni tí wọ́n bá sọ kí n búra o láyé ìnídán lóhùn, nítorí pé ọ̀rọ̀ tí Jésù sọ ó yé mi dáadáa. So tí Jésù bá ní kéèyàn má ṣe kankan, ó yé tó fi ní kéèyàn má ṣe kankan. Ẹ̀gbọ́n tó sọ, ó ní kò sí ẹnìkan tó lè sọ irun kan nínú irun orí rẹ̀ dúdú di funfun àbí funfun kó sọ di dúdú, kò lè ṣeé ṣe. So fún ìdí èyí, gbogbo kan wọ̀nyí tí Ọlọ́run ní ṣe, èèyàn gbọ́dọ̀ búra pẹ̀lú ohunkóhun kan nínú gbogbo tí Ọlọ́run dá, nítorí pé Ọlọ́run nìkan sì kíni ló ní ògo àti ìyìn. So nítorí ti pé ọ ní wípé kó jó lóòtítọ́. Ètò tó máa ṣe kí ni Jésù fẹ́ fàyọ fún wa ní wípé ẹni tẹ́ bá ti rí tí bá ti máa ń búra jù, ó túmọ̀ sí pé ó ń tàn onírọ́ ni. Amen. So tí o bá ti mọ̀ra rí pé o ò parọ́, o ò ṣèké, o ò ṣẹ̀tàn, o ò nídìí àti búra. Tó o bá ń sọ̀rọ̀ táwọn èèyàn bá tí wọ́n bá gbàgbọ́, fi wọ́n lẹ̀. Ìwọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, nínú òtítọ́ àti òdodo tiẹ̀. Ṣùgbọ́n yìí pé wọ́n àmọ́ sọ pé kí wọ́n kó búra, wọ́n náà àmọ́ sọ pé wọ́n mọ̀ búra, wọ́n mọ̀ bá wọn dán wò mọ́. So Naomi àrípò ṣe léyìí, bó jẹ́ jẹ́ pé òun fi ìbúra kún, ó tún fi ègún lélẹ̀ wípé tóun ọ̀bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóun sọ, yàtọ̀ sí pé tí ikú bá yà wọ́n o, lẹ́yìn ikú nìkan tó bá yà wọ́n o, tí ẹ̀ bá ṣe pé ikú bá yà wọ́n, gbogbo tóun sọ tóun ọ̀bá ṣe ẹyọ kan nínú rẹ̀, kọ́lọ̀ kó sì dájú òun. Èmi àti ẹ, Ṣé ẹ gbà pé tí ó bá ṣe ẹyọ kan nínú gbogbo tó wí o, Ọlọ́run sì dájọ́ rẹ̀? Ṣùgbọ́n kí ló mú tó, kí ló fún ní ìgboyà láti lè ṣe irú ìbúra tó tó yìí? Nítorí pé ó ti ríra rẹ̀ dájú wípé kí ni òun lè mú àdéhùn ṣẹ. Èmi àti ẹ, ṣé ìwọ ti ríra rẹ̀ dájú wípé nǹkan yìí o lè ṣe kó tó mọ fọwọ́ gbẹ̀yà pé màá ṣe? Náà ni mo fa gbà mí. Tẹ́ bá kíyèsí, ẹ rí i pé tẹ́ bá sọ̀rọ̀ kan fún mi, ẹ mọ̀ sọ pé mo ti gbọ́, ṣùgbọ́n èmi ìdáhùn. Ìdí ni wípé kí ni màá kọ́kọ́ lọ gbé yẹ̀wò náà, ṣé n tẹ́ ẹ sọ, ṣé n tí mo lè ṣe, kí ni mo lè ṣe sí, kí tó wá fún yín lábọ̀. Ètí ẹ̀ bá ti sí kí ni, tí ẹ̀ bá ti lè rí, tí ẹ̀ bá ti rí nǹkan rò sí, ń sọ fún yín wípé kí ni ọ̀rọ̀ kó sì wà lẹ́nà. Ẹ rí pé èmi fi gbogbo wa gbogbo wa dáhùn wípé ok, mo ti gbọ́, ok, báyìí bí ó ṣe jẹ́ ní bí ṣe ṣe no, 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 no. Ìtí má ti mọ̀ pé èyí ní ìdáhùn lójú ẹsẹ̀ tí sì sí tí sì mọ kí ni tí mo lè gbé gbèsè kó dáa pé ó ní bákan méjì ni. Ẹ rí pé ń sọ fún yín pé mo ti gbọ́, tó bá yá. So orí tó bá yá ní wà, ó dijọ́ tí mo bá tó ṣe kí ni, tí mo bá tó mọ kí ni tí mo lè ṣe, nítorí wá dá yín lóhùn wípé kí ni, ok, èyí tí màá ṣe ni táyì tí mo bá lè sọ pé mo lè ṣe, tí bá lè sọ pé èyí lè ṣe, èyí sì tí bá sì ṣe náà, ń sọ fún yín pé ok, àwọn conditions ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tí a mọ̀ pé mo ní màá mú yín jáde, tí a mọ̀ pé ti ṣe yín gbàgbé pé mo ní màá mú yín jáde, tí a mọ̀ pé ó ti pẹ́, ṣùgbọ́n ti sìn èmi ò gbàgbé. Ṣùgbọ́n kí ni mo sọ pé kí ni mo ní ọ̀sẹ̀ kúrò pé mú yín jáde? Ń gbọ́, mo ní tí mo bá rówó, ṣé ìrówó ni mo rówó? Ṣùgbọ́n àwọn ìnáwó kan bẹ tó ṣe pàtàkì láti yanjú ná, bí ọ̀rọ̀ iléèwé yín, àwọn ìwé, àwọn aṣọ yín, àwọn nǹkan mìíràn bẹ bó ni bó yẹn ti pè, àwọn ti ṣẹ́ gangan tí mo ṣe, àwọn irinṣẹ́ àtàwọn ètò mìíràn wà tó yẹ kó ṣe kó láti yanjú. So kò lè jẹ́ tí máa ní kí n yọ owó láti fi kó jáde àwọn ibi tá a fẹ́ lọ, àwọn ibi tí ọ̀nà tó gbọ́n owó ni. Number one gan, owó ọkọ̀ lásán gangan ó ti tó lọ́tọ̀. Àmọ́ ti sọ ti wípé kí ni ẹ sáà ní lọ kẹ́ ẹ mọ ya lọ sátẹ́gùn. Mo sì jẹ́rìí yín, àgàgà ìwọ́n tiẹ̀, ìjẹkújẹ rẹ pọ̀, gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ jẹ, ọ̀fẹ́ sọ pé ọ̀jẹ̀ gbogbo ilé tí ń bẹ́ẹ̀ gan. Wá sọ fún mi gbogbo eléyàn kò sì ní bójú mu kékin sáà mú yín lọ kọ́mọ̀tì wípé kí ni ẹ lè ní kankan fi sẹ́nu. Gbogbo eléyìí nígbà tí mo sì gbogbo mo rí pé no, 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 àwọn tó ṣe kókó tó ṣe pàtàkì, ó yẹ ká yanjú rẹ̀ náà. Ẹ jẹ́ ká wọ ọ̀rọ̀ inú ilé tá à ń gbé, á rí i pé òun náà nídìí kí ni o àtúnṣe. Gbogbo ọ̀rọ̀ lórí owó ni ìdí tẹ́ fi tí mo fi ṣe bẹ́ẹ̀ pé mo gbàgbé nù sọ, kì í ṣe pé mo gbàgbé. So mò ń sọ lè fún wa wípé kí ni kéèyàn kó tó lè rí wípé ó sọ wípé ó ṣe kan, kọ́kọ́ rí ààrẹ dájú náà wípé lóòótọ́ ò kíní yìí ó lè ṣe kíní o, ó lè ṣe. Ruth ó rí pé nǹkan yìí, ọ̀rọ̀ tí akọ òun sọ fóun, ó yí òun yégéyégé, òun sì lè ṣe, òun sì lè dúró lórí ẹsẹ̀ òun. Ló tún sọ wípé kí ni òun ó ṣe, ló tún sọ fún ìyàpọ̀ rẹ̀ pé mọ́ rọ̀ mí, mọ́ dà mí lẹ́kùn láti tẹ̀lé ọ. So èmi àti ẹ náà, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká mọ ronú dáadáa lórí àwọn ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé pẹ̀lú ẹnikẹ́ni. Ṣé a lè mú àdéhùn wa ṣẹ? Ṣé a lè ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bí kó tó di wípé àmọ́ sọ wípé kí ni, ọ̀rẹ́, mo ti gbọ́, àbúrò, ẹ̀gbọ́n, mọ̀mọ́, bàbá, máa ṣe. Tẹ bá sì kíyèsí, ẹ̀rí pé tí mo fà tí mo fi mọ́ ń bá yín jà lọ́pọ̀lọpọ̀ àná wípé ẹ ṣe nǹkan báyìí o, ẹ sọ pé ẹ ti gbọ́, ṣùgbọ́n tí mo bá dé láti ibi iṣẹ́ yìí rí pé ẹ ti ṣe, ẹ rí pé tó bá ti rí báwọn kíkí yín gangan, èmi fẹ́ gba kíkí yín, nítorí pé kí ni ẹ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ ṣe kí ni o. Ìtùnú Ọlọ́run ò dùn sí mi. Ìtẹ́ bá sọ jáde, ó yẹ kẹ́ lè ṣe. Nípasẹ̀ bẹ́ẹ̀ nìyẹn ti ń dalábùkún fún lọ́dọ̀ Ọlọ́run, nípasẹ̀ bẹ́ẹ̀ nìyẹn fi ń dẹni gbéga lọ́dọ̀ Ọlọ́run, nípasẹ̀ bẹ́ẹ̀ nìyẹn tí nìyẹn fi ń rójú rere Ọlọ́run. Nítorí pé Ọlọ́run jẹ́ ẹnìkan tó yẹ pé tó bá sọ̀rọ̀ yóò ṣe. So àwa tá a wá jẹ́ tirẹ̀ náà, tá a náà bá sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, nítorí pé Ọlọ́run máa ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó bá sọ. Amen. So èyí ń pè mí àti ẹ ṣàkíyèsí pé láti òní lọ, ibo la kù sí nípa títẹ̀lé àdéhùn? Tá a bá ti jẹ́ ẹni tí mọ́ ń tẹ̀lé àdéhùn, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká ṣàtúnṣe náà láti mọ jẹ́ ẹni tó mú àdéhùn ṣẹ. Amen. Tá a bá jẹ́ ẹni tí mọ́ mú àdéhùn ṣẹ, ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀síwájú láti mọ́ mú àdéhùn ṣẹ. Ẹ rí wípé ojoojúmọ́ la máa pọ̀ ní ìbùkún Ọlọ́run, ojoojúmọ́ la máa pọ̀ ní ọlá, ọrọ̀ àti ìgbéga Ọlọ́run, ojoojúmọ́ ní ilẹ̀kùn oríire yóò máa ṣí fún wa. Amen. Ruth ó sọ tí ó sì mú wá sí ìmúṣẹ. Ó ṣe gẹ́gẹ́ bí ó ṣe wí. Ìwọ náà nǹkan lónìí, sọ ń ṣe gẹ́gẹ́ bí ó ṣe wí? Tó bá mọ̀ ṣe, yí ìpinnu rẹ padà, bẹ̀rẹ̀ sí ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu rẹ. Tó bá wá tún ṣe náà, tó bọ̀ mọ́ tẹ̀síwájú, nítorí pé kíni, nínú rẹ̀ lèrè púpọ̀ wà. Èyí máa mú kó jẹ́ nìkan tó jẹ́ wípé kíni, Ọ̀rọ̀ Ọlọ́run gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kó máa wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Number one, ẹ gbọ́ tọ́lọ́run wí, ó ní gbogbo tí ìwọ bá fẹsẹ̀ rẹ tẹ̀, èmi ó gbàbẹ̀ fún ọ. Nígbà tó bá jẹ́ ni tí bẹ́ẹ̀ ni rẹ jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ jẹ́ bẹ́ẹ̀ kọ́, á rí i pé ọ̀rọ̀ yóò mọ̀ sínú ayé, kò síbi tó dé láyé yìí, Ọlọ́run yóò mọ̀ gbàbẹ̀ fún ọ. Tó bá ní Ọlọ́run mọ̀ gbalẹ̀ ibẹ̀ fún ọ, kì í ṣe pé yóò gba ilé onílé fún ọ àbí ìlú onílùú fún ọ, ṣùgbọ́n yóò mọ̀ mú ọ rí ojú rere àti ọ̀nà rere ènìyàn gbogbo àti tòun gangan lọ́rọ̀ àì ohun rere gbogbo yóò mọ̀ tú ọ lọ́wọ́, yóò mọ̀ rọrùn fún ọ láti ṣe níbẹ̀. Ò ní fìgbà kan mọ̀ nira, nítorí pé òwò gangan fúnra rẹ, bẹ́ẹ̀ ni rẹ jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ jẹ́ bẹ́ẹ̀ kọ́. So àkókò wa ti lọ púpọ̀. Pẹ̀lú ògo tọlọ́run, a bọ̀ sínú ẹsẹ̀ tí a kà lónìí níjọ́ mẹ́jọ. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má bínú, àgàgà wa tá à ń bẹ ní tá à ń wò wá wípé kí ni àkókò bí ó ṣe gbà nìyẹn. Ohun tí wọ́n wò mí jù ní wípé kí ni kí a jọ fọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa kó yé wa, nítorí pé tọ́lọ̀ mọ́ fẹ́ ni ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé kí ni àwọn ènìyàn mi ṣègbè nítorí pé wọn ò ní mọ̀. Kí ló tí mo fi ní mọ̀? Nítorí pé kí ni àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àwọn èyí farabalẹ̀ kà, àwọn èyí sì farabalẹ̀ wádìí ìtọ́lọ́run fẹ́ kí ènìyàn mọ̀. So èyí ni mo kíyèsí tí Ọlọ́run mí sí mi láì jẹ́ pé kí ni ó pè mí kí a ní 100 ẹsẹ̀, ṣùgbọ́n ká mú ẹsẹ̀ ẹyọ kan péré, ká sì tú fínífíní láti jẹ́ pé kí ni kọjọ yẹra wa, nítorí pé tọ́lọ́run fẹ́ ni pé kí n tóun sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kó yé wa, nítorí pé nípasẹ̀ rẹ̀ láti dálábùkún fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún ìfẹ́ ara ìfẹ́ yín tẹ̀ fi hàn sí mi, tẹ̀ fi hàn sí wa ní gbogbo gbà, láti mọ fẹ́ràn, láti mọ nínú dídùn sí ètò wa, àti láti mọ fọkàn bá wa lọ, àti láti mọ ràn wá lọ́wọ́ nínú àdúrà àti lọ́nà kan àti òmíràn. Gbogbo èyí tí ẹ̀ ń gbárùkù tì wá, mo kí yín, mo yìn yín. Ọlọ́run tún bá mi kí yín pẹ̀lú títí ayé nísìmọ́ bá yín yọ, nísìmọ́ yọ lógo nínú ayé yín. Mo nígbàgbọ́ àti dájú pé ẹ̀rí rere ní mọ̀ ń jẹ́, ní mọ̀ gbọ́ nípa yín lójoojúmọ́, nítorí pé Ọlọ́run àrà rere yóò mọ̀ fàyè dára rere. Ẹ ṣé púpọ̀, mo kí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ọjọ́ wa ti lọ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àrà rere ayọ̀ tó tún ti fàyè mi dá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àrà rere ọ̀tun rere mìíràn èyí tó tún fi fàyè mi, tó tún ti fàyè mi dá ní ìdájí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wọ̀dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ, èyí tẹ́ pé ìwọ tó ti fàyè mi dára rere ayọ̀ ní òwúrọ̀ ní ìdájí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́, nípasẹ̀ òwò rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀. Ògo ní fún orúkọ rẹ bàbá, àní ògo ní fún orúkọ rẹ mọ́. Èmi yìn ọ́ lógo bàbá, èmi yìn ọ́ lógo ọmọ, àní mo yìn ọ́ lógo ẹ̀mí mímọ́ á tóbi jù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, àní fún gbogbo ọ̀nà ìwọ tí wọ́n tó ti fàyè mi dára rere ní òwúrọ̀ yìí, tí wọ́n tó fi dára ayé mi dára ìyanu ayọ̀ ní òwúrọ̀ yìí, àní láti mọ́ mú mi fọ́ ọdún ògo nínú ọlá, nínú ọlá, nínú ọlá, nínú ọrọ̀, nínú ìgbéga. Ògo ní fún orúkọ rẹ bàbá. Mo sọ wípé o ṣé Olúwa, o ṣé ẹ̀yà, o ṣé olórí ọ̀fẹ́, o ṣé ìyìn àtògo láti pẹ́ ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun tó tún bẹ̀rẹ̀ ṣíṣe ní ayé mi ní òwúrọ̀ yìí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun èyí tó tún ti bẹ̀rẹ̀ ṣíṣe ní ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún fún mi gbọ́ àti ohùn rẹ tó tún ti fọ̀ sínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Ó àní fún àṣẹ pé iṣẹ́ ìgbàlà rẹ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àní nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ àní ẹ̀kọ́ rẹ tí wọ́n tún ti fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àní mi yàn lógo àní fún gbogbo ọ̀nà èyí tí wọ́n bá tún ṣiṣẹ́ àṣepé ìgbàlà rẹ nínú ayé mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi gbọ́ mi ní òwúrọ̀, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní nípasẹ̀ ìsinmi ní ọ̀tun èyí tí wọ́n tún sinmi ní ọ̀tun nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ìfọ́ àǹfààní tó tún fi láti lè gbóhùn rẹ, láti lè mú kéèmù tó gba ìgbàlà ọ̀tun àti àṣepé ìgbàlà ọ̀tun. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àtòbíṣì gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, títí lè bí ọmọ yìí ní mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀gá ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ní gbogbo ọ̀nà ló ń gba gbogbo ògo lórí ayé mi àti gbogbo ìyìn. Ò fààyè gba ẹnikẹ́ni láti pinnu ògo àti ìlógo rẹ nínú ayé mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ pé tó pé ní gbogbo ọ̀nà Ló ń fi agbára àjùlọ rẹ, ló fi ń gbé mi ró, ló fi ń gbé mi ga. Ó sì ń dojú ti gbogbo tí ń jẹ́ èṣù, ọ̀tá àti ègún àti ìpè àti májẹ̀mú rẹ̀ gbogbo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ. Àní mo dá gbogbo ogun padà sọ ìbọn sọ wípé o ṣe nítorí pé pẹ̀lú gbogbo agbára àti gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn ni, àní ni ìwọ fi ń gbé mi ga, ló fi dá mi, ló fi ń ṣe àṣepẹ́ inú ayé mi. Bẹ́ẹ̀ ni àní ìwọ ń ṣẹ́gun fún mi, ìwọ sì fàyè mi dára rere, ìwọ ń fi òpin sí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ìṣòkòrò láyé pátápátá. Bẹ́ẹ̀ ni ìwọ ń gbé mi ga, ó sì ń ṣe mí lógo. Ọ̀wọ́n á dójú ti gbogbo tí ń jẹ́ èṣù, ọ̀tá, ègún, ìpè àti májẹ̀mú rẹ̀ gbogbo. Ọlọ́run, mo yìn ọ́ lógo, àní mo gbé orúkọ rẹ ga fún gbogbo ọ̀nà tí wọ́n ń gbà àní láti mọ fi dá mi láre, àní fún gbogbo ọ̀nà tí wọ́n ń gbà àní láti mọ fi ṣẹ́gun fún mi, àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre tó máa ṣe tèmi ní àṣepé, àní fún gbogbo ọ̀nà tó gbà ń gbé mi lékè pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Ìtọ́ tó wá gbá jẹ́ bàbá rẹ̀ ni wípé àní wọ́n kò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, wọ́n kò pín ìyẹn pẹ̀lú ẹnikẹ́ni, wọ́n kò fàyè gbẹ́ ẹnikẹ́ni láti lè pín nínú ògo rẹ, láti lè pín nínú ìyẹn lórí ayé mi, àní lórí gbogbo tí ń ṣe tèmi wọ́n bá tá ọmọ ṣé o bàbá, ọmọ ẹ̀mí mímọ́, o ṣé Ọlọ́run lógo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé gbogbo àwọn tí ìwé sálágbá tí wọ́n pẹ̀lú alágbá, nítorí pé ìwọ nìkan lágbá. Mo dúpẹ́ tó fún gbogbo náà tó gbà dojú tì wọn, tó gbà sọ̀mọ́ àti ètè wọn dasán, àì láti mọ gbé mi lékè, láti mọ mú mi tayọ wọn. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ọba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé lèmi mọ̀ ní mo gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣé kí ni? Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún bàbá, nínú oore ọ̀fẹ́ àti àánú àti ìyọ́nú ẹ̀ tó ga jùlọ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Bàbá, ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ìwọ lẹni tó ní ìdáríjì lọ́dọ̀, àní ká lè mọ̀ bẹ̀rù rẹ̀ tí gbogbo ọ̀nà tó bá fi jọrọ̀ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àní ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mí di mímọ́. Jẹ́rìí àwọn aláìlè nínú ayé mi, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi yá, sọ mí di mímọ́. Bójú wò láti orí tẹ̀mọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú àti ṣe ọ̀fẹ́ tó wà tó ga tó wà títí láé ni mo béèrè fún. Olúwa fi ṣàánú mi, abẹ́ mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nípa agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó tayọ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àtàṣe dídá àti àdára mi rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ tó ṣe ibi èṣù lọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ, Ọlọ́run, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Mo ti sọ túmọ̀ ìdí tá a fi ń pè ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta dáadáa o. So tó bá wọ̀ wá sábàdà, tó bá wọ̀ wọ́ gbà dáadáa, èèyàn ó kù sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi tèmi o, èmi ò ní sábàdà tèmi. Orúkọ Jésù kó ẹlẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga tó lékè tó tóbi jọ tí ó lẹ́gbẹ́ tí ò lójú mọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi àdára àti ìwà búburú mi gbogbo rẹ́ pápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga tó tayọ jùlọ sẹ́, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi àdára àti gbogbo ìwà búburú mi rẹ́ pápátá, èyí tí a ti kọ sílẹ̀ nípa àwọn ènìyàn, nípa àwọn nǹkan ènìyàn, nípa ilé, nípa ẹ̀wọ̀n ẹnikẹ́ni wa. Ní orúkọ Jésù, yá fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ rẹ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ rẹ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ tí ó lẹ́gbẹ́ tí ò lójú wọn ni, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, àní ó fi wẹ̀ mí mọ́, àní fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, àní láì kú mi kankan. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, Ọlọ́run ayérayé oore ọ̀fẹ́ láàánú jùlọ, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́ sẹ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, àyè fi dá mi láre ní gbogbo ọ̀nà, àyè ní gbogbo ọ̀nà àti níwájú ẹni gbogbo, níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Ọlọ́run ayérayé, nínú oore ọ̀fẹ́, ó yá fi dá mi láre sẹ́, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ wípé orí àdúrà yẹn gbà, tó bá wá gbà, ó kù sọ́wọ́ rẹ̀. So jẹ́ kí n tún sọ díẹ̀ fún ọ sí i kó lè bá mọ bó ló ṣe múra. Ẹ̀rí pé mo sọ pé tá a bá tún gbàdúrà tán, tó mọ̀ tẹ̀síwájú nínú àdúrà ẹ̀jẹ̀ Jésù Kristi yẹn. Ó rí pé àwọn tí ń gbà tá a bí ọ, àwọn kan ní wọ́n lọ pàdé rẹ̀. Ọmọọ̀rọ̀ àwọn èèyàn tí ń ṣe. Àwọn kan ní wọ́n lọ pàdé mi, ìmọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe. Àwọn kan ní wọ́n sin mọ̀mọ́ ẹ̀ lọ sí hospital. Àwọn kan ní wọ́n sin mọ̀mọ́ mi lọ sí hospital. Àmọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe, àmọ̀rọ̀ èrò inú wọn, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Àwọn kan ní wọ́n ń wọ ẹnìkọ̀ọ̀kan wá nígbà tí wọ́n bí wa tán, kí ni ìgbésẹ̀ táwọn yẹn gbé nípa wa, a ò mọ̀. Bẹ́ẹ̀ náà ni ìran tá a ti jáde, ìdílé tá a ti jáde, àwọn kankan ní bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe tó ń já, tó mú kí ogun ọmọ jà àwọn rẹ̀, kí èèyàn mọ́ rògòlò. So ẹ̀yẹ Jésù tá à ń pè yìí, òun láti mú kí gbogbo àwọn nǹkan ìjọ yẹn tí mú kí èèyàn mọ́ rògòlò kọ́ mọ́ ní pàtàkì lórí ayé wa mọ́. So ara àwọn ìdí nìyẹn ní ṣókí, àkókò wa ti lọ. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí bẹ́ẹ̀ ni mi yóò fi máa jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ mi yóò fi máa jẹ́ bẹ́ẹ̀ kọ́ mi, nínú òtítọ́ àti ní òdodo, nínú ìfẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ látòkè wá, yá gbé wọ̀ mí lódìdí. Ó àní mo fẹ́ mo kọ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí bẹ́ẹ̀ ni mi ò fi máa jẹ́ bẹ́ẹ̀ ni, èyí tí bẹ́ẹ̀ kọ́ mi ò fi máa jẹ́ bẹ́ẹ̀ kọ́, nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú ìdarí, nínú ìlànà rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ ìwọ Ọlọ́run alààyè tí èṣe àṣẹ ènìyàn, tí èṣe ìfẹ́ ti ènìyàn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ayẹyẹ kún mi fún agbára, àní kún mi fún ẹ̀mí mímọ́. Èyí tí bẹ́ẹ̀ ni èmi ò fi máa jẹ́ bẹ́ẹ̀ ni, èyí tí bẹ́ẹ̀ kọ́ mi ò fi máa jẹ́ bẹ́ẹ̀ kọ́, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, níbi gbogbo tí mo bá wà láyé, àìníwájú gbogbo ènìyàn gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ jẹ́ olóòtítọ́ àtolódodo àtoníwà rere àtonírẹ̀lẹ̀ ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò ayé mi, nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni àti nínú ìfẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Olúwa gbé wọ̀ mí lójijì. Ó àní mo fẹ́ mo kọ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àgọ́ ara mi fẹ́ kọ́, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ olóòtítọ́ àti olódodo, èyí tí mi fi mọ jẹ́ oníwà rere, aláwòkọ́ṣe rere, àìní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé, níwájú gbogbo ènìyàn, nínú ìfẹ́ mímọ́, nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn, nínú èrò rere, àìnínú ìgbé ayé mímọ́, àìní lọ́nà tó gbà fògo àtìyìn fún Ọlọ́run alààyè, lọ́nà tó gbà fìyìn fún Ọlọ́run alààyè, àìnínú ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀ àti ìwà rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Ayé rẹ bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Láti ọ̀dọ̀ bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí àní ọ̀rọ̀ tí wọ́n bá sọ yóò jẹ́ èyí tí ń fògo àti fún Ọlọ́run alààyè. Ìgbésẹ̀ gbogbo tí wọ́n bá ń gbé yóò jẹ́ èyí tí ń fògo àti fún Ọlọ́run alààyè. Níbi gbogbo yòówù kó wù kí n lè wà, ohun gbogbo tí mo bá ṣe yóò jẹ́ èyí tí ń fògo àti fún Ọlọ́run alààyè, láti mọ mú kí gbàlà kó mọ wọnú ayé ọkàn àwọn mìíràn, láti lè mọ fògo àti fún Ọlọ́run alààyè pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, àní èrò tí mo bá rò àti gbogbo ìgbésẹ̀ tí mo bá gbé yóò jẹ́ èyí tó fi ògo àti fún Ọlọ́run àyè níbi gbogbo yòówù kó wù kí n lè dé. Àní ọ̀rọ̀ àti èrò àti ìrìn àti ìgbésẹ̀ àti gbogbo tí mo bá ṣe yóò jẹ́ èyí tó fi ògo àti fún Ọlọ́run alààyè, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní yóò tún mọ mú gbàlà wọnú ayé àwọn mìíràn, èyí tí àwọn yóò sì mọ dẹ́ gbogbo ògo yẹn padà sọ́dọ̀ Ọlọ́run alààyè. Èyí yóò mọ mú gbàlà wọnú ayé àwọn mìíràn, èyí tí àwọn náà tí wọ́n sì mọ bá ìyanu àti òrùfà àti ojú rẹ̀ náà pàdé láti mọ dá gbogbo ògo padà sí Ọlọ́run alààyè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún ọ, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mọ, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi di iná, àrá, àpáta dìgbòlù nínú rẹ, láti máa run ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo run, láti máa run ọ̀tá àti àwọn ẹni bí àwọn ìkà ènìyàn run àti àwọn àti gbogbo agbára wọn. Àdúrà rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi di iná àti àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ, àní láti máa run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo run, láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá, ìkà ènìyàn àti ẹgbẹ́ Sátánì àti gbogbo iṣẹ́ wọn gbogbo run àti gbogbo agbára wọn pátá, àní tẹ́rù tẹ́rù, àní láì kù síbi kankan. Bàbá, ẹ kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní nínú rẹ, Olúwa kémi ó di iná, àrá, àpáta ìdìgbòlù nínú rẹ, àní láti máa run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo àti májẹ̀mú rẹ gbogbo run, láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára àti gbogbo èké wọn run, àní láti máa run Sátánì àti òkùnkùn àti mọ̀sán gbogbo ìmọ̀ ìtasọ́ pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé ò kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti ìsinsìnyí lọ, kí n di kò ṣe kọlù, kò sí mọ́kàn fún gbogbo ènìyàn. Tí ènìyàn bá di mọ́kàn nínú Ọlọ́run alààyè, yẹn pé níwọ̀n bàtà bá sì wà nínú ìfẹ́ Ọlọ́run alààyè, gbogbo ẹni tó bá dìde ogun sí ọ, òun gangan fúnra rẹ̀ ní ogun ọmọjà. Gbogbo ẹni tó bá fi ọ́ ré, òun gangan ni èrè ọmọ ni yóò mọ̀ wà nínú wàhálà àti ogun èpè. Nítorí pé kíni ọ̀rọ̀ Ọlọ́run wípé kíni, ẹni tó bá fi ọ́ ré lèmi ó fi ré, ẹni tó bá fi ọ́ bú lèmi ó fi bú, ẹni tó bá bá ọjà lèmi ó bàjá, ẹni tó bá gbógun tì ọ́, wọ́n parun pátápátá lórí. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí n di kò sí kọlù, kí n di mọ́kàn, kí n jẹ́ ní tàkì robi tàkì tí tàkì gbógun tì nínú rẹ àti nínú Jésù Kristi. Àdúrà rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ọlọ́run ayé, àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lójijì, àní àti àṣẹ rẹ pẹ̀lú ó nínú rẹ yá kí n di iná rẹ àtàgbára àtàgbára rẹ dìgbò lò, àní kí n di kò sí kọ́ àkìrí omi sí àkìrí tẹ̀ máa kì í kàn, àní kí n di mọ́kàn àní pa nínú rẹ àti agbára rẹ fún gbogbo àwọn ẹni bí àní búburú, àwọn oníṣẹ́ gbogbo wọn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Àní nínú rẹ, àní kí mo jẹ àpáta àti iná àti alájùgbòrò, àní ẹni tí a kì í robi sí, ẹni tí a kì í dìtẹ̀, ẹni tí a kì í gbógun tì, ẹni tí a kì í rẹ, tí a kì í ní dára, ẹni tí a kì í dín lọ́wọ́ láti ṣe rere. Ooo Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́. Àti òjò, kún mi fún ẹ̀mí mímọ́. Ọ̀yá kún mi fún agbára. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára ní gbogbo ọ̀nà. Àní mo sọ pé àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mọ̀ kọ́, ọ̀yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nígun mẹ́rin àgbáyé ayé, kí n di ẹni tí àwọn yóò fẹ́rẹ̀ sí rí togotogo àti láti máa ṣe ní ògo. Solomon, ibi tó wà lọ wà nínú abúgọ rẹ̀ láàfin rẹ̀, àwọn èèyàn sì ń kó láti ibi igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé láti àmọ́ ta Solomon lọ́rẹ, láti mọ bùn, láti mọ kó ọrọ̀ fún. A kọ wípé Solomon sì di ọlọ́lá àti ọlọ́rọ̀ jùlọ ṣáájú àti lẹ́yìn rẹ̀, kò sẹ́ni tó ní kíni ọrọ̀ tó Solomon. Solomon kò sí kíni, kò sí wípé nílé kíní káàkiri, ibi tó jókòó tí náà lóko tí wọ́n ti ń kórè wá fún. Agbára Ọlọ́run ní ṣiṣẹ́ yẹn. Tó bá ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, tó ń ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run, òun nídàá tí mo sáré kí ẹ gbọ́ tó wí ni. Ó ní ire àtàní ọmọ tọ̀mí lẹ́yìn, ó ní kì í ṣe pé mi ní mọ̀lẹ́. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ògo mi kó bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri ogun mẹ́rin àgbáyé ayé.
Igun mẹ́rin àgbáyé ayé, àní kí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí rí mi, ṣe mí lógo, ṣe mí lọ́ṣọ̀ọ́, tẹ́ mi lórí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Kó ògo mi, ó yá kó bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri igun mẹ́rin àgbáyé ayé. Ògo mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́n káàkiri igun mẹ́rin àgbáyé ayé, àní níbi gbogbo káàkiri igun mẹ́rin àgbáyé ayé, àní kí gbogbo ọjọ́ bẹ̀rẹ̀ sí rí ògo mi, àní láti mọ tọ̀ mí wá, àní láti ràn mí lọ́wọ́, àní láti mọ ṣe mí lóore, àní láti mọ ta mí lọ́rẹ ayọ̀ ọ̀rọ̀ ìdùnnú. Ó èyí tí yóò mọ mú kí ògo yóò tó mọ jẹ́ tirẹ̀ nínú ayé mi àti nínú ayé àwọn ọmọ yẹn. Tó tẹ̀lé, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ṣe, àní láti mú kí ògo mi kó tán pátápátá, àní káàkiri kúmọ̀ ìbára tí ó sì mọ fún kíkẹ́kẹ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Olúwa gbé wọ̀ mí, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà keje. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Àní mo fẹ́ mọ kórè ayọ̀. Nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé lábẹ́ bó ti wù kó le tó, kì yóò le mọ́ mi. Ọlọ́run, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Àní kí mo kórè ayọ̀ lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo bèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni wípé kò sí bó ṣe wù kó le tó, àní èmi ó mọ kórè ayọ̀. Nítorí pé àwọn kìnìún wọn mọ sáláì ní ebi àsìmọ́ pàṣẹ, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run alààyè, wọn kì yóò ṣaláìní tó dára. Ohun rere gbogbo àìtọ́kọ̀ mi yà kí bẹ̀rẹ̀ sí ní kórè láì tó lẹ́sọ̀ pé Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, èyí tí yóò ṣe ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́ àbí takò mi láti kórè ayọ̀. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, àní gbogbo ọ̀nà nínú àjò gbogbo àìkíńjẹ tó kórè ayọ̀ sẹ́, àní ọ̀pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe ẹnìkan, àní tí yóò lè dí mi lọ́wọ́ àbí tí yóò ṣe kí yóò ṣe ohunkóhun kan, àní tí yóò lè dí mi lọ́wọ́ àbí mú ìnira bá mi láti lè kórè ayọ̀. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Sorry. Àwọn káwọ́ méjèèjì sókè kó gbàdúrà. Tó bá káwọ́ méjèèjì sókè tó fi gbàdúrà, kò sí náà ló dára ju kó mọ káwọ́ lẹ́ẹ̀kan gbàdúrà lọ. Nítorí kí nígbà tó bá káwọ́ sókè tó ń gbàdúrà yẹn, ní tó ń sọ ni wípé kí ni mo borí. Ìyẹn jẹ́ number one. Number two tó ń sọ ni wípé kí ni Ọlọ́run, ọwọ́ mi rè, dì mí lọ́wọ́ mú, fi ṣe tèmi láṣepé, fọwọ́ kàn mí. Ẹ gbọ́ tó lórí yẹn sọ ni, ó ní fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o bàbá, kébì mọ́ sí wà bákan náà mọ́. So ìtọ́ sọ ni pé fọlọ́ fọwọ́ kàn mí, gbogbo ẹ̀dọ̀ ọwọ́ rẹ̀ káyé mi kó bá ṣe. Sọ kò sí tó dáa tó kọ́ káwọ́ sókè rẹ̀. Ẹ̀rí gbogbo àdúrà tèmi àkáwọ́ sókè ní gbogbo ẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa ní àṣẹ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Ọ̀yá, gbogbo tí ń jẹ́ ire àti àánú, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí fọṣọ ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Gbogbo tí ń jẹ́ ìgbéga àti àṣeyọrí, ayọ̀, orere, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ìjẹ́ náà pa láṣẹ láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá wípé gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀ àti ìgbéga àti ìdùnnú, àní ire àti àánú Ọlọ́run alààyè, ọ̀yá, àní bẹ̀rẹ̀ sí fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fàyè mi ṣe ibùgbé, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fàyè mi ṣe ibùgbé ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, fàyè mi ṣe ibùgbé, ọ̀yá, fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, fàyè mi ṣe ibùgbé. Ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ire ìdùnnú, ire ìgbéga ní orúkọ Jésù Kristi, àní láti bí gbogbo wa, ọ̀yá, àní fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fọ̀dọ̀ mi ṣe ibùgbé, ọ̀yá, bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ ìṣẹ́ pàpàtà, ọ̀yá, fọ̀dọ̀ mi ṣe ibùgbé sẹ́ nípa agbára àti àṣẹ, ọ̀yá, fọ̀dọ̀ mi ṣe ibùgbé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa ní àṣẹ, mi ò dá lábàá. Ìran rere mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti ìsinsìnyí lọ. Àṣeyọrí, ayọ̀, orere gbogbo láyé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ìgbéga mi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, ọ̀yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, àṣẹ ni o, kì í ṣàbá. Ọ̀yá, ìran rere mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti sísìn lọ. Àní orúkọ Jésù, mo pa ní àṣẹṣẹ, ìran rere ayọ̀ mi gbogbo ní orúkọ Jésù Kristi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti sísìn lọ. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, àṣọrí ayọ̀ ohun rere gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ nínú ayé mi láti sísìn lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, èyí tá a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Olúwa ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, yóò sì ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ó sì tún tẹ̀lé láti mọ ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Mo pa ní àṣẹ ni, mi ò dálábàá o. Àní bí ọjọ́ ní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ó gbogbo tí ṣe rere mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti ṣiṣẹ́ lọ. Àní gbogbo tí ṣe rere mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti ṣiṣẹ́ lọ. Àní gbogbo tí ṣe àṣírí ayé gbogbo ní ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Ìgbéga gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ láyé mi láti ṣiṣẹ́ lọ. Ìgbéga ayọ̀, ìgbéga àṣírí rere gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ láyé mi láti ṣiṣẹ́ lọ. Ògo ayé mi àmọ̀ tuntun ẹ̀ṣẹ̀ kọ́ bàtà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ. Sẹ́ẹ̀rí ibi eléyìí ọba àmọ́ gbà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá náà, kì í ṣe nàbà tó láti kẹ́ gbà fúnra yín, ẹ lè má gbà fún mi. Tẹ́yìn ọba nídìí tẹ́ bá ti ṣe tá àti lògo yín ni o. So ẹ mẹ́jọ kọ́ wà lọ́wọ́ Sátánì. So ẹ gbà kọ́ wà lọ́wọ́ tèmi kí wọ́n bá yín lò. Ìjọ tẹ́ bá ti ṣe tán láti lò, màá dá padà fún yẹn, mọ́ wọ̀rí. Ẹ sá ti sọ fún mi, ó kù ọ̀la. So ṣùgbọ́n ìtí wọn bá ti lò mẹ́, ẹ má bèrè lọ́wọ́ mi o. So tẹ́ bá ti lè gbà fúnra yín ni mò ń sọ o. Ìwọ tó bá ti lè gbà fúnra rẹ pé ògo ayé mi, tó bá ti lè pàṣẹ fún ògo ayé láti mọ̀ tán, dákọ̀ tèmi pé kó ògo ayé tèmi kọ́ mọ sí kí ni o, kọ́ mọ tán. O sábò kọ̀ mi. So ó kọ tèmi, tèmi ọgbà tèmi fún mi. Ah, ìwọ náà tí mo ní ìwọ ni mo fẹ́ràn jù, ìwọ ló tún gbà fúnra rẹ. Ok o, ìwọ ńkọ́? O lè dákọ̀ tèmi náà. Ah, ok o, nígbà tẹ́ ń jẹ́ mẹ́tẹ́ ní ẹ̀ lè dákọ̀ tèmi, ó ti yé mi. Ní ìjà pátá òye tó túmọ̀ sí pé àwọn tí wọ́n bẹ lọ́la, àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá gangan, nígbà tẹ́ ń jẹ́ mẹ́ta kìí sí àwọn tí wọ́n wò wá ni wọ́n sì kíni ni wọ́n sọ pé àwọn porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run àlàyé, mo pa ní àṣẹ fún ọ, ìwọ ògo ayé mi, bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi tó kú tàṣẹ tàṣẹ tagbára Ọlọ́run àlàyé, bẹ̀rẹ̀ sí fọ́ níbi gíga fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, èmi ọ̀dà alábàámọ̀ paláṣẹ ni o. Ìwọ ògo ayé mi sọ́dọ̀ Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́n fún mi níbi gíga, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi níbi gbogbo orígun mẹ́rin àgbẹ̀lẹ̀ ayé, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́n fún mi níbi gíga sí ẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo pa ní àṣẹ láti inú ọ̀rọ̀ àti májẹ̀mú Ọlọ́run alààyè wá. Ìwọ ògo ayé mi sọ́yọ̀, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́n níbi gíga, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi sẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́n ní òkè, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi sẹ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, èyí tó mú kí ọjọ́ nìkan mọ́ kọ́ mọ́, àyè tó mú kọ́jọ́ nìkan yọ láìsí ìdíwọ́ àti ìdá kankan, ó yá, láìsí ní àti ìdíwọ́ àti ìdíkà àbí ìdíná kankan. Ògo ayé mi sọ́yọ̀, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní fún mi, ó yá, ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn, àní ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga, àní bẹ̀rẹ̀ sí ní tàn, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́ níbi gíga díẹ̀ ní tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò mọ́ ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti olóore àti alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nítorí pé ọ̀rọ̀ náà sọ wípé kí ni? Èmi yóò rán olùrànlọ́wọ́ sí láti ibi mímọ́ wá, èmi yóò sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. So ọ̀rọ̀ yìí dandan ni, tọ́nà bá sọ̀rọ̀ yóò sì kí ni o? Yóò wá sí ìmúṣẹ. So ọwọ́ rẹ ló kù sí láti mú ọ̀rọ̀ yẹn wá sí ìmúṣẹ. Ó yá, gbogbo èyí olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ògo ńlá tẹnìkan ló lè dojúkọ dé pé yóò borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálé mọ́ láláì, láti sọ mi di, láti mú gbogbo rẹ mi wá sí ìmúṣẹ àti láti mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa? Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi sí ìwé rẹ kẹfà, àbí tí ẹ fi rántí mi sí rere láti jí sí ayọ̀ mi fún mi? Yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni mo pa, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àní láti ibi mímọ́ wá, àní láti Síónì wá, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ló lè gbé pamọ́ àbí gbé bò, láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ló dojúkọ àdé wípé wò borí, láti sọ mi di ẹni òkè tẹ́nikẹ́ni ló lè mú wálẹ̀ mọ́, àní láti sọ, láti mọ mú gbogbo rere gbogbo àṣemúṣẹ, láti mọ mú ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo nípòlẹ̀ wá, àní.
Ní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi rántí mi sí rere, èyí tẹ́ fi sí ìrántí kàn mí, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa láti àkókò yìí, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti àkókò yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àyè láti àkókò yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti àkókò yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti àkókò yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípa agbára àti kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ẹni ọ̀tá ayọ̀lẹ́nu aninilára fogun jáni? Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èsì fẹ́ mọṣẹ́ tẹ́ ń ṣe pẹ̀lú. Àfinisùn ní yín o, abẹnilọ́wẹ̀ ní yín o, abẹnitá abẹnilọ́wẹ̀ ní èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ayọ̀lẹ́nu alátakò ògo àti ìṣeré àti àṣeyọrí ayọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ pera ní àfinisùn abẹnilọ́wẹ̀ àbí agbáṣẹ́sí ni ooo, ní orúkọ Jésù mo pa ní àṣẹ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ run dànù. Àní láìsí àánú àti oore ọ̀fẹ́ kankan fún yín mọ́, ọ̀yá, àní ẹ run dànù. Mo ní kò sí oore ọ̀fẹ́ tàbí kankan fún yín mọ́. Àní oore ọ̀fẹ́ tàbí ó ti kákò lórí ayé yín, oore ọ̀fẹ́ tènìyàn gbogbo náà sì ti kákò lórí ayé yín. Ọ̀yá, ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín ní orúkọ Jésù, ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù. Àní ẹ di ohun gbàgbé, ẹ di ohun àtẹ̀bá, ẹ di ohun àgbé mi àti gbogbo agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, wọ ló ní ògo àti ìyìn. Wọ́n dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Ọ̀yá, wọ́n á tún sọ wípé máa gba ògo lọ síwájú àti síwájú, wọ́n á tún bọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Iná Ẹ̀mí Mímọ́ àṣẹ àtẹ̀gbá tó bọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ láti mọ jẹ́rìí wà láàyè ju bó ṣe jẹ́rìí wà láàyè rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ògo, Ọlọ́run yìí wọ́n tí kì í pé ògo rẹ̀ pẹ̀lú tí kì í fi yẹn fún gbígbé, wọ́n dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ̀ fún ìjẹ́rìí agbára àti wà láyé àti tóbi rẹ̀ nígbà gbogbo láàrin wa. Èyí tí wọ́n tún ti jẹ́rìí agbára àti tóbi rẹ̀ àti wà láàyè rẹ̀, èyí tí wọ́n sì tún mọ jẹ́rìí agbára àti tóbi rẹ̀ àti wà láàyè rẹ̀, bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìdí mo tún ṣe kéde ẹ̀kan sí ní àwọn olóyè ní ìdájí wípé ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àti ìmísí rẹ̀ wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ. Ìwà láàyè rẹ̀ títóbi rẹ̀ wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Wàá túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára lọ. Wàá túbọ̀ fi tóbi rẹ̀ hàn bó ṣe fi hàn lọ. Wàá túbọ̀ mọ́ fọ́n pẹ̀lú agbára àti àṣẹ bó ṣe fọ́n lọ. Wàá túbọ̀ mọ́ dára rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe dára lọ. Àti àwọn àti tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, Olúwa túbọ̀ mú káyọ̀ nǹkan túbọ̀ fọ́ pẹ̀lú ògo togotogo tẹ́kì gbogbo yóò lọ jẹ́ bó ṣe jẹ́ lọ. Ògo ní forúkọ kí wọ́n ti ṣe iye. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ká tó kọrin wa, ẹ̀mẹ́ka gbàgbé ìsinmi tí ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ìsinmi tí ń bọ̀ lábẹ́ ni ó bẹ̀rẹ̀. So ìsinmi tí ń bọ̀ yìí ni ìsinmi yọ bọ́ sí ọjọ́ àkọ́kọ́, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. So láti inú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù láti bọ́ sí ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. So ẹ múra sílẹ̀, ẹ wá àwọn orin tuntun àti ijó tuntun láti fi yan Ọlọ́run lógo fún gbogbo ara rere tó ń fàyè wa dá lójoojúmọ́. Orin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọ ìhọ́ ọmọ, bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn tó tọ́, fún mi nírànwọ́, ọba tí kì í dojú tì ní o, ìlérò ká gbogbo ayé, mo bẹ̀ ọ́ ní o, lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi ti Nazareth, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé wọ́n ń gba ògo, o sì tún gba ògo, o sì tún mọ́ gba ògo tí ẹnìkan bá gba ọpẹ́ àti ìyìn. Àní àwa wípé kò sí fún wa mọ́, àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, nítorí pé ara rere ọ̀tún ní gbogbo ọjọ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo sẹ́kọ̀ọ́, ní gbogbo wákàtí ni wọ́n fa ayé wa dá ní rere láti mọ káyọ̀ kọ́mọ fún wọn. Àní dá sọ wípé o ṣé, o ṣé, o ṣé, bàbá, gba ọpẹ́ àti ìyìn fún ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, Ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù èyí tí ó bẹ̀rẹ̀ ní ìsinmi tí ń bọ̀ yìí, bàbá, nítorí pé ìwọ ti ya ọjọ́ yẹn sí mọ́, ìwọ ti gbàkóso ọjọ́ yẹn, ìwọ sì jẹ́rìí agbára ju bá a sì lérò lọ àti wípé ṣe gba ọgbẹ́ àti ìyìn títí láwọn ọmọ ènìyàn láwọn gbọ́ orúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó fàyè wa dára rere àti àwa tí a wà nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá láti àkókò láti ṣẹ́jú lọ, ẹnì kọ̀ọ̀kan wa àwọn inú ògo wa lọ pátápátá. Ayé wa gba ìyanu pátápátá. Gbogbo kíbi tí ẹ̀ṣẹ̀ wa bá dé, tẹ̀ṣẹ̀ wa bá ti tẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa yóò mọ̀ gbàgbẹ́ fún wa. Gẹ́gẹ́ bí a sì kọ́ sínú ìwé mímọ́ wípé àní àtọ́jú rere Ọlọ́run àti ọ̀nà rere Ọlọ́run àti tènìyàn gbogbo làwọn ọmọ bá pàdé, nítorí pé a gbọ́ àgbà àṣìṣe ìfẹ́ rẹ̀. Oore ọ̀fẹ́ tí bàbá mọ́ ó fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Níbi gbogbo abẹ̀sí rí ojú rere, ọ̀nà rere Ọlọ́run àti ènìyàn gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò sì yé padà. Àní gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run, nítorí pé oore ọ̀fẹ́ tí bàbá fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.